Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ọ̀dọ̀ yìí náà ní ti bẹ̀rẹ̀. Mo ní kí n sọ fún yín ni o. Ẹ wọ̀ náà o, ọ̀ya.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ mà.
Ẹ̀rọ sà.
Yes ma.
Èmi ni Kàfáyà Tajudeen. Mo wá sí bíbá yìí níjẹjọ nípa ọmọ mi tó fún ẹnìkan lóyún tí wọ́n sọ pé.
Mo ti rántí sọmọbìnrin òní.
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ yín dà?
Ọmọ tèmi lélẹ̀.
Ok, ẹ tó padà lóyún ni.
Ẹni
Ẹ tó sọ pé padà lóyún ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kíní dà? Àsídẹ̀dà? Kí ló dé tó lọ? Bóyá kó lọ nà án. Ìwọ ló mẹ́jọ wá ń gbà yẹn.
No, nígbà tí mo sùn sí ibi ẹgbẹ́ ìbíbẹ̀ níbi complex ní daddy tán ṣe fọ̀gà ni wọ́n rí mi bẹ̀, wọ́n á bi mí léèrè pé kí ló mú mi, mo wá ṣàlàyé fún wọn. Daddy tí wọ́n dúró yìí.
Èwo ni wọ́n sì tọ́ parí?
Rárá o, eléyìí.
Eléyìí.
Bẹ́ẹ̀, daddy tí wọ́n dúró yẹn, wọ́n wá pe nọ́mbà rẹ̀, wọ́n wá sọ pé kó yọjú sáwọn, so ó wá yọjú sí wọn, wọ́n wá fi fà mí fún mummy.
Kí ni àlàyé tó ṣe fún wọn gbà náà?
Nígbà tí a lọ ya scan, so.
Àlàyé tó ṣe fún bọ̀dá yìí tí wọ́n fi pè é.
Ẹ̀hún náà ni mo fẹ́ sọ yìí. A lọ ya scan, so ìgbà tá ibi tá a ti lọ ya scan dé, wọ́n á sọ pé kì í ṣe òun ni oyún.
Ah, ah. Gọlọ́n, ṣàlàyé fún mi dáadáa. Nígbà tẹ́ ẹ lọ ya scan, ṣé wọ́n sọ pé ẹ ti lóyún ni?
No, nígbà tí mo oyún ti wà lára mi ká tó lọ ya scan. So ìgbà tí adébi tá ti lọ ya scan, àbúrò rẹ̀ ló jẹ́ àǹtí àánú. Àmì àti wọn lájọ lọ ya scan yẹn. So ibi tí mo ti ń ya scan ni wọ́n ti ń sọ wípé à, oyún yìí ó ti ju bóyá bíi 3 months lọ, wípé kì í ṣe oyún 3 months ní eléyìí, pé ọmọ eléyìí ó ti ní apá àti ọwọ́, ipò ti ju 3 months lọ. Àǹtí àánú Ẹ wọ́n sà sọ pé ó Ẹ wípé ó ti ń form ẹ̀.
Ó ti lápá àtọwọ́. Ó ti lápá àtẹsẹ̀.
So wọ́n sà sọ báyẹn. Gbàtà ṣàdélé, wọ́n fún ní ìwé scan. Òǹkó bóyá ọjọ́ kejì ẹ̀, àjọsùnlé náà ní lọ́jọ́ náà. Ọjọ́ kejì ẹ̀, ó fún mi ní owó mọ́tò pẹ̀lú mummy ẹ̀ yìí, wọ́n fún mi ní owó mọ́tò, wọ́n ní pé kí n máa lọ. So ìgbà tí mo wá ń lọ, mo wá nítorí ọ̀dọ̀ daddy mi, Akínyẹlé ni ọ̀dọ̀ daddy mi wà. Wọ́n ìgbà daddy mi dẹ̀ ti ṣaláìsí, mi mọ ibi tí mo fẹ́ lọ, mo sá sùn sí ibi ẹ̀gbẹ́ ilé mi.
Ìgbà tó sọ pé nǹkan ló ń lóyún pẹ̀lú iye oṣù tí wọ́n sọ pé ọmọ ti dà, òun calculate ẹ̀ pẹ̀lú ìgbà tó ń ní àbáṣepọ̀ pẹ̀lú rẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n wá lóun kọ́ ló ń lóyún, wọ́n wá fún ẹ lówó mọ́tò pé kọ́ ọmọ bá tiẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Ok.
So
Daddy Akínyẹlé ló yẹ kó o lọ ní bàbá rẹ̀.
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ò lè lọ nígbà tí bàbá rẹ̀ ti kú.
Bẹ́ẹ̀ ni sà.
Ó wá sùn sí ibẹ̀ yẹn níbi tí Túndé ti bá ẹ.
Ibi báyìí, bẹ́ẹ̀. Ah, fún bọ̀dá fọ̀gá, àwọn náà introduce mi sí.
Sí Túndé.
Bẹ́ẹ̀ ni sà.
Ok.
So
Má sọ̀rọ̀ ẹ lọ.
So ẹ̀yìn ìgbà náà, mo sáà bá mummy yìí sọ̀rọ̀, wọ́n fà mí fún wọn pé kí n máa lọ sí ọ̀dọ̀ wọn. Gbà mo wà lọ́dọ̀ wọn, ó wá sí di wípé.
Àlàyé tó ṣe fún Túndé ni pé ọkùnrin tó lóyún fún.
Bẹ́ẹ̀, ó sọ wípé kì í ṣe, ó wípé òun ò
Ó sọ pé òun kọ́ lòun lóyún, pé òun ò lè gbà á.
Bẹ́ẹ̀ ni sà.
Ó lé ọ jáde ńlé.
Bẹ́ẹ̀ ni sà.
Ló fi ń sun bíi.
Bẹ́ẹ̀.
Àwa wá pè é wípé kó máa bọ̀.
Bẹ́ẹ̀. Ẹ ó
Kí la wá ṣe ń bì? Kí la ṣe?
So ẹ wá wọn daddy wọn á bá mummy sọ̀rọ̀, wọn á ní pé kí n máa lọ sọ́dọ̀ wọn, pé kó mọ́ dàbí wípé conditions mẹ́rin mi wà ni wọ́n fi fẹ́ mọ́ fi ìyà jẹ mí, wọ́n fẹ́ mọ́ rẹ́ mi jẹ. So wọ́n ṣàfàmì sí mummy pé kí wọ́n máa mú mi lọ sí ọ̀dọ̀ wọn.
Àwa sọ pé wọ́n fẹ́ máa rẹ́ ọ jẹ.
Ẹ pé no, pé kó mọ́ dàbí pé conditions mẹ́rin mi wà ni wọ́n fẹ́ fi máa rẹ́ mi jẹ.
Mummy rẹ̀ ń kọ́?
Wọ́n wà láyé kalẹ̀.
Kí ni wọ́n ń ṣe?
Wọ́n ṣiṣẹ́ kankan, wọ́n ní.
Wọ́n ó rẹ̀ wọ́n mentally.
Bẹ́ẹ̀.
Ok, pé kọ́mọ̀ jẹ́ pé torí condition ẹ ni àwọn fífẹ́ máa rán ẹ ọ jẹ.
Ẹ.
So àwọn náà wá gbà, wọ́n dẹ̀ mú ẹ lọ sọ́dọ̀ padà.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n ń tọ́jú oyún.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló wá ṣẹlẹ̀?
So ìgbà tí ó wá di December táfọ̀ sí táwọ̀ inú ọdún yìí, ta ni mo wá wá sí ọ̀dọ̀ mummy mi, mo wá rí bọ̀bọ̀ yìí, bí mo sá ṣe rí, ó wá sọ fún mi wípé ṣé nǹkan tí mo ṣe, ṣé ó dà pẹ̀lú wípé ṣé mo mọ̀ pé òun ni ọmọ ọwọ́ mi. Mo wá ní pé à, mo sọ, mo ní à, ṣé nǹkan tó ń sọ yìí só sì dá pé kì í ṣe ìwọ ni ó ní ọmọ ọwọ́ mi o? Ó sá ó bá mi fà Ẹ ó sá ó bá mi fà lọ́jọ́ yẹn, ó bá mi fà.
Nǹkan tó ń sọ yìí sì dáa.
Tó jẹ́ pé àwọn ẹ̀gbọ́n mummy mi, wọ́n padà, wọ́n wá sọ́dọ̀, wọ́n lọ sọ́dọ̀ àwọn grandma rẹ̀. Ẹ̀yìn ìgbà náà, so èmi àti àjọ mọ́ ń sọ̀rọ̀, ọ̀dọ̀ rẹ̀ ni mo máa ṣe lọ sọ́dọ̀ rẹ̀. Ìgbà tó sáyà wá sọ mo wá.
Ọmọ tá à ń sọ nǹkan?
Ó wà ń ta òun ní sùkúlẹ̀.
Ó ti tó ọmọ ọdún mélòó báyìí?
Kì í tí pé ọdún, 9 months ni.
Ok.
So mo wá fi ìgbà tí ó ṣàdí ẹ̀yìn iléyà yìí, mo lọ sọ́dọ̀ ẹ̀, ọ̀dọ̀ ilé, mo lọ sọ́dọ̀ ẹ̀, so.
Láti lọ ṣe kínni?
Ó ní pé kí n wá sọ́dọ̀ òun, pé kí n
Láti wá ṣe kínni?
No, èmi ni mo ó ti gba ṣọ́ọ̀bù, wọn á sọ pé mo fẹ́ mọ ṣọ́ọ̀bù tí ó gbà.
Torí kínni?
Nítorí wípé èmi àti à sọ pé ó sọ fún mi pé òun lòun lọ mo sọ pé ó ti pé mo ti gbọ́ pé kò sí wàhálà ń bẹ̀.
Ó sọ pé òun ló ń lọ ọmọ, ó sì lóò ti gbọ́, kò sí wàhálà ń bẹ. Jọ, àwọn ẹbí ẹ̀ wo ló wà ń bí? Bóyá ẹ̀gbọ́n daddy ẹ̀, ẹ̀gbọ́n mummy, àbábúrò mummy, àbá.
Ẹ̀gbọ́n mẹ́rin nìyí.
Ẹ̀yin lẹ̀gbọ́n mummy ẹ̀?
Bẹ́ẹ̀.
Ẹ̀ ń ṣàǹgbẹ́jọ́ tí ń rò kẹ́ẹ̀kan lè mọ́ gbọ́ ni o. Wọ́n sọ̀rọ̀ ẹ lọ.
So ẹ̀yìn ìgbà náà mo ṣáà lọ sọ́dọ̀ rẹ̀. Nígbà tí mo dé láti ọ̀dọ̀ rẹ̀ ní ọjọ́ Tuesday nírọ̀lẹ́ ọjọ́.
Níbo ló ń gbé kó o tó pàdé ẹ̀ lọ́dọ̀ mummy ẹ̀? Ọ̀dọ̀ ta ló ń gbé?
Ọ̀dọ̀ mẹ́rin náà ni mò ń gbé.
Ok, àwọn ti lé ọ kúrò ń ta, àwọn ti lé ọ kúrò lọ́dọ̀ wọn ni?
Rárá, no, ìgbà tí ọ̀dọ̀ ẹ̀ ní ọ̀dọ̀ mẹ́rin ni mo wà tí màá ṣe ta ti jọ pàdé tẹ́lẹ̀, but ìgbà tí mo lọ kí mẹ́rin ní December.
Nígbà tí àwa ti pè ọ́ ń bì, tá a ti fà ọ́ fún wọn pé kán lọ máa tọ́jú oyún ẹ̀ nǹkan kan o, níbo ló ń gbé?
Ọ̀dọ̀ wọn.
Tó fi pàdé ẹ̀, níbo ló ń tó fi pàdé ẹ̀ padà, níbo ló ń gbé?
Ọ̀dọ̀ wọn ni mò ń gbé bọ̀. Mo lọ kí
Lọ́jọ́ tó kú òǹlé tó lọ kí mummy ẹ̀, níbo ló ti kú?
Ọ̀dọ̀ wọn ni mo ti kúrò.
Má sọ̀rọ̀ lọ.
So ẹ̀yìn ìgbà náà mo ṣáà lọ sọ́dọ̀ rẹ̀, mo lọ kí. Ẹ̀yìn ìgbà náà ni mo wá lẹ́ ó di ìjọ Tuesday àbí ìjọ Wednesday. Ìjọ Wednesday la ṣe iléyá, Monday ìjọ tá a ṣe iléyá ni mo lọ sọ́dọ̀ rẹ̀ tí mo lọ kí ní ṣọ́ọ̀bù ẹ̀. Ọjọ́ Tuesday.
Ìgbà tó lọ kí ṣọ́ọ̀bù ẹ̀, ń bo lọ dágbére fún òun?
Mo sọ pé mo lọ sọ́dọ̀ àwọn mẹ́rin.
Ok.
So mo wá, ìgbà tí mo kúrò ní ọ̀dọ̀ rẹ̀ ní ìrọ̀lẹ́ ọjọ́ Tuesday, mo wá lọ sí ilé. Bí mo ṣáà ṣe délé, àwọn daddy mummy wọ́n ń sọ̀rọ̀ pé ibo ni mo lọ. Mo wá sọ pé ìgbà tí mi bá mummy mi ní ilé ni mo lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ mi. Nǹkan tí mo sọ fún wọn nìyẹn lọ́jọ́ yẹn.
Irọ́ lọ̀rọ̀ yẹn àbóòtọ́?
Irọ́. So mo ṣáà sọ báyẹn fún wọn. Ìgbà tí ó wá di ìgbà daddy wọn, daddy ilé.
Bàbá ọkọ rẹ.
Ẹ so wọ́n ṣáà dé, wọ́n ń sọ̀rọ̀, wọ́n ní ẹ ibo ni mo lọ, ibo ni mo ṣe kíní kan, wọ́n ń sọ̀rọ̀, wọ́n ní.
So pẹ́ tó báyìí náà fi tó pẹ́ gan ni?
No, ọjọ́ Monday ni mo lọ.
Ó dé njọ́ tó lọ?
Bẹ́ẹ̀ ni sà.
Ah, ok, ibo ló sùn mọ́jú?
Ọ̀dọ̀ rẹ̀.
Náà sọ̀rọ̀ lọ.
So mo ṣáà tí mo ṣe dé, daddy wọn, wọ́n ṣáà ń sọ̀rọ̀, wọ́n ní ẹ ibo ni mo lọ, ibo ni mo ṣe kíní kan. Mo ṣáà mi sọ ọ̀rọ̀. Wọ́n ṣáà ní kí n bọ́ta, kí n bọ́ta, kí n bọ́ta. Mo wá gbé ọmọ mi, mo bọ́ta, mo dúró ní iwájú ta ní alẹ́ ọjọ́ tí alẹ́ ọjọ́ ìrọ̀lẹ́ ọjọ́ Tuesday yẹn. Mo bọ́ta, mo ṣáà gbọ́mọ mi, mo bọ́ síta. Ẹ̀yìn ìgbà náà ó di ọjọ́ àárọ̀ ọjọ́ Wednesday, daddy yẹn wọ́n sọ̀rọ̀ pé tó wáyé pé kì í ṣe àwọn ni àwọn ni ọmọ ọwọ́ mi, pé kí n kulẹ̀ lọ gbé ọmọ fún ẹni tó lọ mú, pé kí n má dààmú àwọn káàkiri. So ìgbà tí wọ́n ti sọ báyẹn fún mi, mo wá pè ilé yìí, mo wá pè. Ìgbà tí mo pè, mo wá sọ pé mo wá ṣàlàyé nǹkan tí wọ́n sọ fún mi ní inú ilé, mo wá ṣàlàyé rẹ̀ fún un. Wá ní pé à.
Kí n tó gbọ́n tó ń sọ, mọ̀ ń bọ̀. Níjọ́ kìnìún àná pé òun kọ́ lòun ní ọmọ, tó ń kọ́ lòun lóyún inú ẹ̀. Ó mọ́lé ọkùnrin yìí láti lọ bẹ̀ ńgbà yẹn tó fi wá sùn síbi igi kan tó sọ.
Òun kò sí nílé, ó ti travel.
Ok, ó débẹ̀ o tó wá bí àbó bọ́dà láti lọ bẹ̀ rárá?
Mi ì lọ síbẹ̀ rárá.
Ok, kí ló tó lọ bẹ̀?
Mi lọ, mi kò sí nǹkan tí mo fi lọ, mi ì lọ síbẹ̀ ni.
O ò rò pé òun ló lóyún?
Bẹ́ẹ̀ ni sà.
Bọ́ nísìnyí o ti gbà, o ti rò pé òun ló lóyún. Òun ló lóyún ni àbígbà tí o lọ ṣàgbèrè lọ́dọ̀ rẹ̀ tí wọ́n lé ọ síta ló jẹ́ kó gbàbẹ̀ lọ? Nígbà tí wọ́n ti lé ẹ síta pé mọ̀ lọ bí tó ti ń bọ̀, tọmọ yìí bá kúkú sọmọ wa, kó lọ gbé fún ọ tó ní o, torí ìyàwó ilé tí ń lọ tí ń dé ńjọ́ kejì Tó sì fọkọ́lẹ̀ tó fọmọ́lẹ̀ alágbèrè, ṣé ló fi padà sọ́dọ̀ rẹ̀ àbí báwo?
Ayọ̀, òun ló lọ́mọ.
Òun ló lọ́mọ.
Bẹ́ẹ̀ni sà.
Káìlà, kí ni àwọn àyẹ̀wò tó ṣe tó fi gbà pé òun ló lọ́mọ?
Nítorí wípé gbogbo òwò sèǹbà kótó.
Súnmọ́ ajínigbé, gbẹ́nu sí mic.
Nítorí gbogbo tẹ́lẹ̀, ọ̀dọ̀ rẹ̀ ni mo máa ń sùn. Mi kì í lọ sí ọ̀dọ̀ mẹ́rin, ọ̀dọ̀ rẹ̀ ni mo máa ń sùn kó tó di pé èmi àti eléyìí a jọ pàdé. January 2 last year ni èmi àti eléyìí la jọ meet. So oyún ti wà lára mi nígbà náà kó tó di pé èmi àti eléyìí a jọ meet.
Ọmọ kò yún wà lára rẹ̀ ńgbà náà?
Mi no, mi tí mo bọ̀ ara àdúgbò wa tí wọ́n sọ mí pé àti mo ń ṣe yìí ké pé mo ti ní Lóyún, bẹ́ẹ̀ ni sà.
Pé o ti lóyún. January kan ló meet eléyìí?
January 2.
Ìgbà wo ló meet eléyìí last kó tó meet eléyìí?
Ọ̀dọ̀ rẹ̀ ni mo máa ń sùn.
Ọdún tó fẹ́ lọ meet eléyìí gan, ọ̀dọ̀ ẹ̀ ló ti kú.
Bẹ́ẹ̀ ni sà.
Màmá, kí lẹ fẹ́ sọ sí tí arábìnrin sọ yìí?
Ẹ ṣé aláàjì, ọ̀rọ̀ yín ò ní dojúrú.
Àmín.
Ibi tẹ́ ẹ ti níyì ẹ̀ ní tẹ́ńbẹ̀.
Àmín.
Kò sí nǹkan tí mo fẹ́ sọ ju pé màá ṣàlàyé bí ọ̀rọ̀ rẹ̀ ṣe jẹ́ lọ, torí pé nígbà tó dé tó pé wọ́n ṣe ní eléyìí kó wá yọjú pé òun ló fún òun ní oyún, ó lọ yọjú sí wọn nílé wọn. Ọjọ́ yẹn gangan náà ni kò má tẹ̀lé ọmọ mi bọ̀ nílé, ó dẹ̀ tẹ̀lé délé.
Níbo ni ilé wọn tó lọ?
Lọ́dọ̀ mọ́mì ẹ̀.
Mọ́mí ẹ̀ ò tí ì sick in time yẹn?
No, wọ́n ti Àǹtí mi.
Wọ́n ti sick. Àǹtí ẹ̀ wà ń bẹ̀ ń gbà yẹn.
Wọ́n wà ní.
Ok.
So wọ́n dẹ̀ ní kó máa tẹ̀lé wa lé ọmọ mi bọ̀. Ìgbà tí ó dé tó ṣàlàyé fún mi, mo ní ṣe lóòtítọ́ àti lódodo àwa la ní oyún ẹ̀? Ó ní bẹ́ẹ̀ ni. Ó dẹ̀ dá òun àti ẹ̀jọ́ ń lọ síbi tó ń gbé, wọ́n jọ ń gbé. Ìgbà tó di pé tí n bá ti dé láti travel, torí ọjà àjàpálẹ̀ mi ń ṣe, tí máa lọ sí Ṣakí, máa lọ 4 days, máa lọ 5 days, máa padà sílé. Tí n bá dẹ̀ ti ń bọ̀, gbogbo ohun tó bá nídìí tó fi lórí fruit, màá rà fún. So ìgbà tó di ọjọ́ Sunday yẹn, wọ́n sọ nǹkan kan fún mi pé wọ́n ti lọ ya scan. Èmi ń lọ, mo máa ń lọ sí prayer ní ìtòsí ọ̀dọ̀ wọn lásàlátù mi. Mo wá gbé nǹkan tí mo rà dání yẹn, mo gbé dání. Mo bá pàdé òun àti ọkọ lójú ọ̀nà, bá ní ẹ ẹ màmá mi, màá máa sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún yín, nǹkan kan, kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ọ̀rọ̀ kí n tóbi káfọ̀ bẹ́ẹ̀ bù, ṣàlàyé bó ṣe jẹ́ fún mi. Ọmọ yẹn dẹ̀ explain pé scan tó ṣe nǹkan kan, kí ló wá ṣẹlẹ̀, ń gbọ́ wá bó ló ṣe jẹ́. Ó ní òun ò bá jà o, pé ọ̀rọ̀ scan yẹn làwọn kàn ń sọ. Ó dẹ̀ dìde, ó dẹ̀ kó gbogbo ẹrù ẹ̀ sínú nylon. Máa ní ń gbọ́ wá ń bíbá, níbo ni ó wá ń lọ? Ó lóun lọ sí ọ̀dọ̀ àbúrò dádì òun.
Sẹ́rù rẹ̀ ò ju láìlọ́ọ̀nù lọ ni?
Nínú nylon náà ni wọn lájẹsẹ́nu kù débi pé wọn ò rí nǹkan kan di wálé. So mo wá ní kò sí problem, tó bá yẹ pọ̀dọ̀ mọ́mì ẹ̀ ní ọ̀dọ̀ dádì ẹ̀ ló lóun lọ, ní àbúrò dádì òun lòun lọ ọ̀dọ̀ kankan. Ní tí ó ṣẹlẹ̀ ni pé bá mi tẹ̀lé, wọ́n fi sílẹ̀ lójú ọ̀nà, tẹ̀lé ní tí mo rà wá fún ìsáàṣe mi ni mo fẹ́ jẹ òun lélẹ̀, mo dẹ̀ gbé fún náà. Tó bá yẹ pé wọ́n bá pè mí, màá dá yín lóhùn. Ọlọ́run ó sọ wá, jẹ́ ká gbọ́ ẹ̀yìn ẹ̀ bóyá jọ́ kejì àbí jọ́ kẹta.
Làwa pè yín bí.
Lọmọ mi sọ pé wọ́n pè òun ní bíbá yìí. Ńgbà tó mo tó sọ pé wọ́n pè òun, ìjọ tán pé kò tí wàá sọ fẹ́mi pé wọ́n pè òun, tèmi fi travel. Mo wà travel ló pè mí pé ẹ mọ́mì mi, wọ́n pè òun o, nǹkan kan lágídígbò. Àǹtí mi tó jẹ́ nọ́ọ̀sì náà sọ fún wọn pé kí wọ́n lọ ṣe scan wà, tó fi jẹ́ pọ́tọ̀ lòun àtẹni tán jọ lọ ṣe scan. Ọ̀tọ̀ níbi tán ti ní kán lọ ṣe scan, ọ̀tọ̀ níbi tí wọ́n ti lọ ṣe scan. Mo rókè àǹtí mi máa ń lò ní Yemẹtu, ibẹ̀ làwọn máa ń lò, ibẹ̀ náà ti ní kán lọ ṣe scan wà, ọ̀tọ̀ níbi tán ti lọ ṣe scan. Àwọn á dàn pé kí ló dé táwọn ọmọ yẹn kọ̀ọ̀kan wá fi ìwé scan yẹn hàn àwọn kó tó di pé wọ́n ń da ọ̀rọ̀ rò láàrin ara wọn. Mo ní èmi ò tẹ̀ wọ́n, mo ní bọ̀ tí wọ́n ti pè nísìn pé wọ́n ń pè wá ní Àgídìgbò, èmi ò sì ní ilé tún sáré mọ̀ bọ̀ láti Ṣakí. Náà bá ní àkí mọ̀ wọ́rí, àwọn máa tẹ̀lé wá. Àǹtí mi yẹn ló tẹ̀lé wá níjọ́ Thursday tí wọ́n pè. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ tí wọ́n rọ́rọ̀ yẹn sọ, àti máa ní màmá ẹ̀ máa dé tó bá di Monday, mọ́mí ẹ̀ máa wá attend sí yín. Ó dẹ̀ di Monday, mo wá sí bíbá yìí.
Ìgbà tán ṣàlàyé pẹ̀lú bí mọ́mì ẹ̀ náà ṣe jókòó tí mo rí mọ́mì ẹ̀, wọ́n wá jẹ́ kó yé mi pé ṣé torí ìwà tí ọkọ ẹ̀ sọ pé ó ń ṣe toró ń tọ̀ lé, pé ṣé torí ìwà tọkọ ẹ̀ sọ pé ó ń wù àbí torí títí mọ́mì ẹ̀ ni mo ṣe wo pé kí nǹkan fìyà jẹ kó mọ́ ọ lọ. Wọ́n á ní mi ìbẹ́ lọ́hùn ìyà fún ọmọ tèmi gangan débi pé màá fìyà jẹ ọmọ ọlọ́mọ. Mo ní bọ̀tí nǹkan tó yí ó ń ṣẹlẹ̀ nísìnyí pé èmi kọ́ ni mo bá a sùn, mi mọ bí wọ́n ṣe jọ ń sọ̀rọ̀ yìí láàrin ara wọn. Mo ní ó ṣókùnkùn sí mi. Wá ní ní tó ṣẹlẹ̀ ni pé kí n lọ tún scan ṣe wá. Mo dẹ̀ dìde ńlẹ̀, mo kó àwọn méjèèjì lẹ́yìn. Èmi àti ẹ̀ lájọ lọ, ọmọ dúró, a dẹ̀ lọ tún scan ṣe. Àti Yínká ló fún wa ní ibi tá a máa ti lọ ṣe scan wa. A dẹ̀ lọ ṣe scan wa. Gbàtà mú scan dé bíbá yìí, wọ́n dẹ̀ sọ fún mi pé ní tó ń ṣẹlẹ̀ ni pé scan yìí pẹ̀lú àsìkò tọmọ mi sọ pé òun bá ní fọ́ọ̀mù, kí n má sọ fún mi pé kí n má sọ fáwọn pé ọmọ mi kọ́ ló lóyún. Olókè, mo ní tó bá jẹ́ bẹ́ẹ̀, kò sí wàhálà. Wọ́n ní ṣé kí ni mo wá fẹ́? Mo ní bóyá kó wà lọ́dọ̀ mọ́mì ẹ̀, ká mọ̀ fún un ní nǹkan tí ó bá máa jẹ. Àwọn á ní ha, pé ṣé mo dẹ̀ mọ̀ pé bí mọ́mì ẹ̀ ṣe wà yìí, ta ló lè rí lọ́dọ̀ mọ̀mẹ́ ẹ̀ tí wọ́n ní máa fèpè ránṣẹ́ sọ́mọ mi, pé béèyàn ṣe rí yìí, èèyàn tún wá tún fi wàhálà kún wàhálà fún un, pé ṣé mo mọ ẹni tó jẹ́ pé ó sin ahọ́n àbí mo mọ eléyín òkè tí ó sọ̀rọ̀? Mo á ní kì í ṣe tó máa jẹ ìní ó jẹ́ problem. Mo á ní pé kí n jọ̀ pé kí n dàpọ̀ mọ́ mọ́tọ́. Mo ní fake life ń bẹ nínú ẹ̀, nínú ayé ẹ̀ nígbà yẹn. Wọ́n ní kí ló dé? Mo ní ó sọ fún mi pé mọ̀mọ́ òun ń ta ẹja odò ní Ìwó Road. Mo ní tí mi mọ̀ á mọ̀ pé kéèyàn bá sọ n tó bá ń bẹ ní abẹ́ abíyẹ̀ tá a bá pamọ́, kò sẹ́ni tó fẹ́ mọ̀. Èmi ni màá mọ ibi tí mò ń lọ tó bá ṣàlàyé fún mi. So wọ́n á ní pé kí n má wo gbogbo ìwà tí ó wù, pé ká ṣáà máa mú lọ. Látìgbà yẹn mo dẹ̀ mú sọ́dọ̀ títí tó fi bímọ. Kódà kò lọ, tó bá lọ sílé wọn pé òun lọ, bóyá ńgbà tó wà lọ́dọ̀ ọkọ, bóyá ń lọ lọ sílé wọn pé òun lọ sílé àwọn, ó ń lọ wọ mọ́mì òun. Gbogbo ìgbà tó wà lọ́dọ̀ mi, "My mommy, my mommy" ni ó mọ̀ pè mí, "My daddy" ní ń pọkọ mi. Tèmi náà dẹ̀ ti gbà pé tó kò kí n dé bá ní káyẹ̀rí. Àbímọ tán, àṣenémì tán, ọmọ pósù 9 làṣẹléyà. Ọjọ́ Monday tẹ ẹ̀yìn léyà, ó lóun lọ sọ́dọ̀ mọ̀mọ́ òun àti wàá gbọ́ tí màá sọ pé kó mọ́ lọ́dọ̀ mọ̀mọ́ rẹ̀. Mo lọ dà, kò sí ìyọnu ńjọ́ olóde, ó lóun máa dé lónìí, Ọlọ́run ó sọ wá. Bó ṣe lọ tán, mo pe ẹ̀gbọ́n mọ́mì ẹ̀ torí nọ́mbà tí wọ́n ti wà lọ́wọ́ mi láti gbà tá a ti ṣe némì tán. Mo pẹ̀ ẹ̀gbọ́n mọ́mì ẹ̀, wọ́n ní à pé àwọn ètí ìsú ọ̀pọ̀dọ̀ mọ̀mọ́ ẹ̀ ló lọ wá, àwọn máa ṣe findings lórí ẹ̀, pé kí n ní sùúrù, àwọn máa pè mí padà. God so good, mi ì rí kọ́ wọn tílẹ̀ fi sú. Ìgbà tí mo wá fẹ́ pè wọ́n sí fóònù tèmi náà kò níná lórí. Mo á ní tó bá dàárọ̀. Bó ṣe dìdájí tán bá mi ṣáàjì fóònù dé, mo pè yí ọkọ mi tó wà ní abà ilé ibi tó òun mọ́mì ẹ̀ ń gbé wípé ẹ jọ̀ọ́, ṣé ẹ ráyọ̀ lórí ohun àtọmọ ti wá sí ibẹ̀ yẹn o. Náà bá ní à pé àwọn ò rí o, àwọn ti rí mọ́mì ẹ̀ tán jáde ń sìn. Mo ṣe wá sọ báyìí fọkọ mi, lọkọ mi bá ní irú ìrìn òṣì wo lọmọ yìí rìn, pé ọmọ yìí ń pa fóònù nínú rọ. Mo ní ẹjọ́ òde, mo ní gbòbá dé yóò ṣàṣọ bí tó lọ. God so good, ó di bóyá bíi to 5 lálẹ́ nírọ̀lẹ́ níjọ́ kejì.
lọ́jọ́ kejì, ìrọ̀lẹ́ nù.
Mo fẹ́ máa pe mọ́mí ẹ̀ ìyẹn, mọ́mí tí wọ́n dúró yìí, ẹ̀gbọ́n mọ́mí bó ṣe yọ nìyẹn báyìí.
Lọ́ba yọ sí Gamboro.
Ẹ̀ ǹlẹ́ kúrin o, àwọn mọ́mí nǹkan o, ṣé bó lọ́dọ̀ mọ́mí ẹ̀ ló ń lọ? Àwọn tó yẹ kán rí ẹ lọ́dọ̀ mọ́mí ẹ̀, wọn ò rí ẹ lọ́dọ̀ mọ́mí ẹ̀. Ló bá ní ẹ̀ ìgbà tóun bá mọ́mí òun lé lòun ti lọ sọ́dọ̀ ọ̀rẹ́ òun. Mo lọ́ wàá padà síbi tí o ti ń bọ̀, wọ́n wàá lọ mọ́ rẹ̀ tí o lọ sọ́dọ̀ ẹ̀ wá fún mi, màá wá sanwó mọ́tò ọ̀rẹ́ yẹn padà sílé wọn. Tí mi ì bá lè sanwó mọ́tò rẹ̀, ìgbà náà ló tó lè sọ fún mi wípé mò ń fú. Ló bá wú lẹ́nu, ló bá jókòó. Mo ní ọ̀rọ̀ jókòó kọ́ ni mò ń bẹ́ẹ̀ sọ, wá lọ sí ibi tó lọ. Mo wá pe nọ́mbà mọ́mì ẹ̀, nọ́mbà ni ha, mọ́mì ẹ̀ dákun, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ mọ̀ jẹ́ ó lọ ibì kankan, irọ́ ní ń pa.
Àwọn ń bọ̀ lọ́dọ̀ yín jọ Sunday. Bá ló dá, mo ti gbọ́, kò sí wàhálà. Bó ọkọ mi ṣe dé lálẹ́, wọ́n ti gbọ́, àwọn méjèèjì náà jọ ń bú, náà jọ ń fún lépè.
Ta ló ń bú yín tó fi ní?
Ọkọ mi.
Ok, wọ́n ń bú ẹ̀yin àti
Wọ́n ń bú èmi àti ẹ pé tí ìbá ṣe pórí tèmi ò pé mo ṣe lè gbà padà kankan bá ní à. Mo ní màá gbà ìgbà tí ẹ̀gbọ́n mọ́mì ẹ̀ ti sọ pé àwọn ń bọ̀ wá bá mi. Mo ní ló jẹ́ kémi gbà. Mo ní mo dẹ̀ ti sọ pé bó bá ṣe jẹ́ nígbà tán bá dé, àló padà fi okùn ọ̀lẹ́wọ̀n, bó bá jẹ́ ọmọ ni màá bá gbà lọ́wọ́ ẹ̀ tí ó mọ̀ bá tiẹ̀ lọ. Mo ní tí mo fẹ́ kí mo nígbà tí mo dúró dé nìyẹn. Wọn ọkọ mi bá ní ẹ gbọ́dọ̀ fún lóúnjẹ òun o, nǹkan kan. Bá a ṣe dáná tán, mo fún lóúnjẹ, ó jẹ oúnjẹ lọ, torí àwọn jẹ́ nìkan tó yẹ pé tán bá ti pariwo, ibi tán bá ti pariwo yẹn náà ni ọ̀rọ̀ ọmọ. Wọ́n ṣe ní à ẹ tútù fọmọ ilé oúnjẹ. Mo ní ẹ bẹ̀rẹ̀ nu ẹjọ́ oúnjẹ ìjàre sẹ́ ọmọ ọlọ́mọ ò ní jẹun ni ó ń fọmọ ní ọyàn lọ́wọ́ náà. Bá ní ọ̀dà Ọlọ́run sọ yín ẹ, ṣùgbọ́n ṣé ìrìn tó rìn sódà nǹkan kan? Àwọn bá tún fèsì ẹ̀, wọ́n tún bá a sọ̀rọ̀ bí ẹni pé èèyàn bọ́mọ rẹ̀ sọ̀rọ̀. Mo ní ẹni tí ń ṣépè nísìn, mo ní inú ọ̀rọ̀ ti parí nìyẹn. Mo dẹ̀ bọ́ tá tèmi ní ọjọ́ Wednesday, mo lọ sáyé prayer, wọ́n ń dáná oúnjẹ lọ́wọ́ ni mo lọ sí prayer àsàlátù tí mo máa lọ. Mo ṣe wá dé, mo èmi ṣe dé náà bá ń sọ fún mi pé ìyàwó ẹ̀ mọ̀ ti kẹ́rù, ò mọ̀ ti lọ. Màá ní ẹrù wo gbàmàdénú ẹrù, gbogbo àwọn òórùn tó lò tó dọ̀tí ló kó sínú báàgì tó wá gbé sílẹ̀ ní inú ilé. Mo ló dà, kò sí ìyọ̀nù, ẹ jẹ́ mú fò. Mo dẹ̀ pé nọ́mbà big mummy, nọ́mbà ni pé kí ló dé, kí ló ṣẹlẹ̀, sóhun àtẹ̀yìn kan jà? Mo ní wọn jà.
Àbúrò mummy ẹ̀ ní big mummy?
Ẹ̀gbọ́n mummy ẹ̀ ni. So mo wá dà, mo ní bó ṣe rí nìyẹn o. Wọ́n dẹ̀ wá bá mi níjọ́ Sunday pé ṣé mi ìmọ̀ èèyàn kankan mọ́? Mo ní mi ìmọ̀ èèyàn kankan mọ́ kọjá àwọn tí ó mọ̀ ń bá ṣeré ní àdúgbò. Mo lá àdèmí àti wọ́n dẹ̀ jọ pẹ́sẹ̀ dọ́dọ̀ àwọn èèyàn yẹn ni àwọn ò rí traces kankan ní ọ̀dọ̀ rẹ̀. Mo ní tó ṣẹlẹ̀ ni pé màá wá sí bíbá yìí láti wá explain ọ̀rọ̀ rẹ̀. Mo dẹ̀ wá ń jọ Monday yẹn, àwọn tí mo bá níta jẹ́ kó yé mi pé kí n lọ wá fọ́tò wá ká wá sí à ń wá rẹ̀. Bí mo ṣe bọ́ta, mo wá pe mọ́mì pé wọ́n ní ká wá fọ́tò wa o, ká wá ṣe à ń wá rẹ̀ o. Èmi dẹ̀ ti ń lọ sí Ṣakí báyìí, tọrọ mọ bó o ṣe ò jẹ́ lèmi o. Wọ́n ní ó dáa, tó ṣẹlẹ̀ ni pé bó bá ṣe jẹ́ àwọn àpè mi. Mo dẹ̀ jáde lọ sí Ṣakí, wọ́n padà ṣe à ń wá rẹ̀. Ṣíṣe à ń wá rẹ̀ tí wọ́n ṣe à ń wá rẹ̀ ìní àwọn tí wọ́n sọ pé kò sí lọ́dọ̀ àwọn nígbà tí wọ́n kọ́kọ́ lọ sọ́dọ̀ wọn, ìyẹn ẹ̀gbọ́n ọkọ náà, wọ́n á ṣẹ̀ṣẹ̀ fúnṣẹ̀ síta.
Ẹ̀gbọ́n ta ni?
Ẹ̀gbọ́n ọkọ.
Ẹ̀gbọ́n ọkùnrin yìí, ọkọ báwo?
So tí wọ́n ńgbà tán ṣáà padà wá ń sọ pé àwọn rí wọ́n ṣe ọ̀dà yẹn pọ̀ tó wà lọ́dọ̀ àbúrò àwọn wọ́n wá wọ́n ní mọ́mì wa lọ síbẹ̀, wọ́n ló dàbí ẹni pé wọ́n fi àwọn gbá bọ́ọ̀lù, wọ́n mú àwọn ṣeré. Àwọn wá lọ ságúgù lọ mọ́ ọlọ́pàá, wọ́n wá padà wá mú àǹtí pé kí wọ́n wá àbúrò wọn jáde. Nígbà wọn dẹ̀ nìkan wá àbúrò wọn jáde, kàkà tí wọ́n fi má àbúrò jáde, ìyàwó ni wọ́n mú síta.
What do you mean by ìyàwó? Ok, tán fi máa mú ọkùnrin jáde, wọ́n mú ìyàwó jáde.
Eléyìí ni wọ́n mú jáde wá fún wọn. So gbà tán wọ́n sáà náà, wọ́n jọ yanjú ẹ̀ pé wọ́n sọ pé káwọn padà wá ní police station, pé kí n rí i pé èmi náà wà ń bẹ̀. Mo ní mọ́mì, mo ní mi lè wà ń bẹ̀, mo ti sinmi fọ́dún.
Iṣẹ́ ti bẹ̀rẹ̀.
Kò sí nǹkan kan ní ọwọ́ mi. Mo ní èmi dẹ̀ ti ń mú fọ̀. Wọ́n bá ní pé kó dáa, kò sí nǹkan tí àwọn fẹ́ sọ ju wípé kí n dákun, bó ṣe daddy wa, bó ṣe ẹnìkan àbí Usman, pé kó wà mẹ́. Mo ló dà, mo ní bó bá ṣe jẹ́ màá pè yín, màá jẹ́ kẹ́ ẹ gbọ́. Èmi àti ọkọ mi sọ̀rọ̀, wọ́n ní tó bá ṣe jẹ́ pé kí n tó bá dìdì gbà yẹn.
Ta ló wá lọ torí time?
Àbúrò ọkọ ẹ̀ ló lọ, ìyẹn ọmọ mi kéyìn tó jábúrò ọkọ ẹ̀, òun ló lọ. Ìyẹn ló wá lọ bá ńgbà tí ìyẹn débẹ̀, ló wá sọ fún un pé ó ló sọ ọmọ báyìí sóhun pé wò dáadáa, kì í sọ ọmọ yín. Ìyẹn lòun wá fẹ́ React.
react.
Onímọ̀mí wá pè ń padà pé kì í ṣèjà Làwọn ní pé kó wá jà ń bíbá yìí máa jà.
sùúrù.
So mo àgbà tán wá pè mí tán wá ṣàlàyé everything fún mi, mo wá sọ fún daddy wa pé tó bá yẹ pé ẹ wà ń bẹ́ẹ̀ ǹjọ́ yẹn ni tàbí mo wà ń bẹ̀, mo ní màá gba ọmọ ọwọ́ ẹ̀, òun ló máa wá sunkún wá ságídìgbò. Mo níbẹ̀ náà máa ti pè mí, mo nítorí òun ló kọ́kọ́ pè mí wá ságídìgbò. So gbà mo wá wò pé ó dàbí ẹni pé ọmọ yìí fi pé òun gbọ́n lójú ààrẹ. Mo ní kò sí ìyọnu kémi sàmọ́ o. Àbúrò ọkọ mi ló wá pè mí pé ṣé mo dẹ̀ lè mọ́ ọ wòran kí gbogbo ọ̀rọ̀ dẹ̀ lọ báyẹn, torí pé wàhálà tó ń gan ṣe lórí ọmọ yìí Kì í ṣe kékeré.
Nígbà yẹn. Thank you. Lẹ fi wá padà wá.
Ìyẹn ló jẹ́ kémi padà wá síbí báyìí.
Ó ti tó gbà mí, ó ti lẹ́yìn ìgbà tí ọkùnrin yìí tó bá ẹ ní àjọṣepọ̀, ó tún padà rí eléyìí padà lẹ́yìn ìgbà yẹn.
Mo sùn lálẹ́ ọjọ́ yẹn.
Ó tún padà lájọṣepọ̀ pẹ̀lú ẹ̀. Ah, wow. Ẹgbẹ́ nu sí máìkì.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́. Orúkọ yín?
Orúkọ mi ni Alábí.
Ah, kí ló ṣẹlẹ̀? Àdàbí àbí kí ló kókọ rẹ?
Alábí, Alábí Emmanuel.
Sọ̀rọ̀ sókè dáadáa, dákun.
Orúkọ mi ni Alábí Emmanuel.
Alábí, ṣé wọ́n ló lọ́mọ yẹn?
Ẹ bá mi bí lè.
Ah, ọmọ alálùbáríkà lọ́mọ yẹn. Kí n bí léèrè?
Bẹ́ẹ̀ ni sà.
Sórí nǹkan. Ẹ dìde mà. Jókòó. Ṣé mọ́mí wà mí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin. Sọ̀rọ̀ ayé rẹ̀. Ọmọ yìí, Emmanuel yìí, Alábí gangan ló kọ àbí?
Bẹ́ẹ̀ ni.
Emmanuel yìí, ó rẹ̀ ń bì. Àmúyan gan ọmọ ni. Ọmọ tí wọ́n bí tí wọ́n kọ́ ni. Tó rẹ̀ ń kọ́. Kí ló kọ́ tiẹ̀?
Usman.
Usman yìí, ó rí pé ìyá tiẹ̀ náà ló léwájú. Àwọn méjèèjì ọmọ níbi níran. Ìwọ náà ọ̀rẹ́ ń bí ọ. Ṣé bí àbúrò ìyá rẹ ló wà yìí? Ẹ̀gbọ́n ìyá rẹ ló wà yìí? Ìwọ náà rẹ̀ ń bí ọ, ìwọ lọ sáyé ara rẹ bẹ́ẹ̀. Wá wò bó ṣe ń forí àwọn méjèèjì gbára wọn. Àwọn méjèèjì èso ń jà o. Gbọ́ bó ṣe sọ, eléyìí náà àwa la pè wọ́n bíi pé ọmọ yìí ní ẹ fẹ́ fìyà jẹ òun. Ọmọ ìfọ́mọ yín lóyún, ẹ gbà á. Wọ́n sì gbà á sọ́dọ̀, wọ́n ń tọ́jú ẹ̀ toyúntoyún tó o fi bímọ. Oyún yẹn ń gbà yẹn tó o fi lọ́dọ̀ wọn, ó tó yín oṣù mélòó? Sọ́ọ́ tó oṣù 3. Ẹ dákun, sọ́ọ́ tó oṣù 3.
Ó yẹ kó pé oṣù 3 ní táìmù yẹn.
Bọ̀kọ̀ ó kù díẹ̀ kó kó oṣù 3.
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n sì tọ́, ká sọ pé láti oṣù 3 gan tó fi póṣù 9 wọ́n tọ́ oyún. Ó tún wá bí ọmọ, ọmọ di ọmọ oṣù 9 náà.
Bẹ́ẹ̀.
Àbí? Ọwọ́ alẹ́ nìkan ló lóyún. Ọmọ yìí pẹ̀lú ìyá rẹ̀ yìí, o ò lè sọ fún pé o lóyún fún láyé kí ìyá yìí, kódà bẹ́rù bá ń bọkùnrin yìí, ìyá yìí ò ní gbà. Ìyá yìí ó pè é, yóò gbọ́mọ́. Àwọn ìyá abiyamọ làwọn tèmi wò, wọn èyí ṣe ìyá ara dáadáa. Abiyamọ làwọn ilé, wọn gbọ́mọ yẹn, wọ́n tọ́jú ẹ̀. Kò gbọ́ rárá. Ọ̀sán ń pọ̀ lóyún fún un. Kí ló sọ wá gbóyún tó ní fún ọ?
Ẹ sà, ẹ má bínú sà. Nígbà tí ó sọ fún mi pé òun lóyún tòótọ́, travel mo wà. Wọ́n á sọ mi tí ṣe freedom gbà yẹn, mo ṣe ń wá owó tí mo fẹ́ fi ṣe freedom ló jẹ́ kí n travel lọ sí ìlú Ifẹ̀. Ó sọ fún mi pé Iṣẹ́ bá mi sàlù.
Iṣẹ́ kí ló kọ́?
Ó sọ fún mi pé òun lóyún, wọ́n á sọ fún mi pé à, ìwọ náà dẹ̀ mọ̀ pé mi tí ì níṣẹ́ lọ́wọ́. Bóyá kó.
Dúró ní bóòlù sì mẹ́rin tó lóyún nù wọn, tó lóyún nù wọn. Bó kí ló fi mọ̀?
Nítorí pé ọ̀dọ̀ rẹ̀ yìí ni.
Torí pọ́dọ̀ rẹ̀ ló sùn ni. Eléyìí ń bọ́ lájọṣepọ̀, eléyìí ń bọ́ lájọṣepọ̀. Tó bá lọ sọ́dọ̀ eléyìí tó bọ́ lájọṣepọ̀ tán, ilé eléyìí ló tún padà bọ̀ wá sùn. Bó ló ṣe wá mẹ́ni tó lóyún gangan. Ó ti fi wọ́n sí state of dilemma.
Ó sọ fún mi pé òun lóyún tó tọ̀, mo á sọ fún mi pé à, mi ì níṣẹ́ lọ́wọ́ wípé bóyá kó lọ ṣẹ́. Nǹkan tí èmi sọ fún mi yẹn, láti ìgbà tí mo ti sọ wípé kó lọ ṣẹ́, kò wá pè mí mọ́ títí tó fi bí ọmọ yẹn. Nígbà tó wá bí ọmọ yẹn, tèmi sì wá wálé tí mo wálé ìgbà December tí mo fẹ́ ṣe freedom.
Mo ń gbọ́, mo ń gbọ́, mo ń gbọ́.
Nígbà tí mo wálé December tí mo fẹ́ ṣe freedom, ẹni mo rí tó wálé, tó ṣáà ti gbọ́ mo wá, mo ní ayọ̀ ó padà ṣe, ó padà ṣẹ́ oyún yìí, ó ní òun ò ṣẹ́ o, pé òun fi bí ọmọ ni. Mo á sọ fún mi pé ṣó mọ̀ pé ọmọ yìí, ṣó rí pé o fẹ́.
Mo ń gbẹ́.
Mo ní ṣó mọ̀ pé ọmọ yìí, ṣó mọ̀ pé èmi ni mo ní ọmọ yìí. Ó sọ pé òun mọ̀ wípé mi mo ní. Mo á sọ fún mi pé à, kí wàá ní nǹkan tó fẹ́ sí? Ó ní òun ò mọ̀ nǹkan tó ń fẹ́ sí o.
Mo ní ibi tó ti lọ ṣe súná mọ́ kọ́ wípé kí ló fẹ́ jẹ́ kí àwọn ṣe.
Kí ló fi dá ẹ lójú pé wọ́n ló ní?
Ìyá òun náà ló sọ fún mi.
Tí wọ́n ló sọ fún náà?
Èmi mo sọ fún pé mo lóyún tó tọ́.
No, ìwọ ló sọ fún pé òun ló lóyún ni mo sọ.
Mi sọ fún pé mo ló lóyún, mo ní pé mo lóyún.
Ó lóun sọ fún ọ pé òun ló pé wọ́n ló lóyún.
Nǹkan tó sọ fún mi ni ẹ sà.
Ìwọ fẹ́ sọ nǹkan kan torí Time wa.
Yes, sir. Bẹ́ẹ̀ ni sà, ẹ bá mi. Ìgbà tí ó sọ fún mi pé òun lóyún, ọjọ́ àkọ́kọ́ tó máa kọ́kọ́ pè mí, mo bí léèrè béèrè kan pé ǹjẹ́ ó dá ọ lójú pé oyún tó ní mo ní o ní ṣé mi mo ní? Ó dẹ̀ ní pé ṣóun ó wà mọ́ gbé oyún tí ì ṣe tèmi wá bá mi. Nǹkan tí ẹyọ kan tí mo kọ́kọ́ gbọ́ lẹ́nu ẹ̀, mo dẹ̀ sọ fún pé lójú láàrin mi àti ẹ, o ti sọ báyìí o, kí n tó pe àwọn tó ní mí pé mo lóbìnrin tó sọ fún mi pé òun lóyún fún mi o.
Iṣẹ́ kí ni ìwọ náà ń ṣe?
Welder ni mí sà.
Ok.
So ìgbà tí mo dẹ̀ ti bí léèrè báyẹn, ẹ̀yìn ẹ̀ ni mo pe mọ́mísí mi pé ọmọ ẹ̀, ọmọ báyìí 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 o, ó lóyún fún mi o. Wọ́n ní ibo ló ń gbé, mo dẹ̀ júwe pé àdúgbò. Wọ́n tiẹ̀ kọ́kọ́ bú mi pé àdúgbò tí mo tiẹ̀ ti kọ́kọ́ lọ pé mo ti ní ọmọ tí mo fẹ́.
Àwọn ọ̀fẹ́ àdúgbò yẹn. Now máa gbọ́, máa gbọ́.
Yes, sir.
Ìgbà tó ń wá dọ̀ tiẹ̀ sí, wọ́n mọ̀ pọ̀dọ̀ ọkùnrin kan ló ti kó wá dọ̀ rẹ̀.
Wíwá tó wá sọ́dọ̀ mi ẹ̀ka pé fún ẹ̀gán ló pè mí pé à òun fẹ́ wá mi wá o, torí ó ti wá mi wá tẹ́lẹ̀ rí tó ti lé lóṣù 3 bí sí 4 sẹ́yìn.
Ó dẹ̀ bá ní nǹkan pọ̀ ń gbà yẹn.
Tàjọ nìkan papọ̀. So ẹlẹ́ẹ̀kejì tó máa wá mi wá, òun náà ló pè mí pé à òun fẹ́ wá kí mi, pé èmi ò tiẹ̀ kúkú béèrè òun mọ́. So fine, kó mọ́ dẹ̀ ní èèyàn
Ọ̀dọ̀ ẹni ló dẹ̀ ti kúrò lọ́jọ́ yẹn, ọkàn rẹ̀ ń fà ọ́.
Lẹ́sẹ̀ wá mi wá o. Ó dẹ̀ wá, ó dé. Mo ní mo ti kó kúrò ní àdúgbò tí mò ń gbé o, mo ti gbà lé ibo ilẹ̀ ń gbé o. Mo dẹ̀ júwe ibẹ̀ fún ó ní à ó jìnnà bọ̀, kò sì rí bó ṣe jìnnà tó.
Ó lárẹ̀ fún mi.
Máa wá.
Ò lámọ́, kò lámọ́.
Ó dẹ̀ ṣe lóhùn ò wọ̀, òun ò lọ, òun fẹ́ wá sọ́dọ̀ mi. Mo dẹ̀ ní fine, máa bọ̀. Ó dẹ̀ dé, adé ọ ní nǹkan papọ̀, ó lọ.
So fẹ́fẹ́.
Rárá sà.
Hmm?
Rárá sà.
Sọ̀rọ̀.
Rárá sà, tó bá gbé ọmọ fún ẹni tó ní, mo lè fẹ́.
Sà, ní àárín ibi tán wọ́n sọ̀rọ̀ sí yẹn pé tó bá gbọ́ ọmọ fẹ́ ni tó ní. So nígbà tó á tilẹ̀ wá, èmi ò bá lágídí pé bóyá èmi ni mo ní oyún. Fine, mo ti bí ẹ ní tí ó yẹ kí n bí ẹ, torí pé mi ni mi ò mi mo jẹ́ nìkan tẹ́lẹ̀ ọkàn má dà láàmú, mi ò kì í gbọ́ kéèyàn sọ fún mi pé- Ẹ pẹ̀lú tó fi bá mi gbé o, zero ní fífẹ́.
So o lè fẹ́? O lè fẹ́?
Bẹ́ẹ̀ ni sà.
Torí pé mi ìfẹ́ ká pẹ́ rárá.
Yes sà.
A dẹ̀ ti ń pẹ́. Ọmọ ẹ tí ọmọ ọdún mélòó báyìí?
Tí pọ̀dún oṣù ní.
O sì pọ̀ ọdún báyìí.
Oṣù 9 báyìí, bẹ́ẹ̀ ni sà.
Dídé, ẹ jókòó màmá, ẹ̀yin gangan. Ẹ káalẹ́ mà.
Ẹ kálẹ́ sà.
Yes ma.
Yes sà.
Bó o lẹ ṣe jẹ́ sí ìyá rẹ̀?
Àbúrò mi nìyẹn.
Àbúrò yín gangan?
Bẹ́ẹ̀ni.
Ẹ kú ìtọ́jú wọn.
Yes sà.
Sẹ́yìn náà gbọ́rọ̀ tó wà nílẹ̀, bó o ló ṣe rí lára yín?
Ó bà mí inú jẹ́ gan. In fact, ọjọ́ tó sọ gan, mi ì lè sọ fún àwọn tó tọ́jú oyún pé mo gbọ́ nǹkan báyìí, mo ní kán wá fetí ara wọn gbọ́ ni. Ó bà mí lẹ́mìí jẹ́ gan.
Sọmọ yẹn sì ń kí lẹ́yìn wá, kí lẹ́yìn náà wá fún lẹ fẹ́ sọ lórí ẹ̀ báyìí? Sọ́jọ́ pọ̀ ọmọ yẹn mọ tí ń ṣe, ìbéèrè àkọ́kọ́ nù. Ọmọ yìí sójọ pọ̀ mọ tí ń ṣe?
Kò jọ.
Kò jọ, kò jọ pọ̀ mọ tí ń ṣe.
Kò jọ rárá.
Kò jọ, kò jọ. Ẹ dìde mọ́mí, ẹ wá jókòó.
Ẹ káalẹ́ sà o.
Ẹ káalẹ́ ìyá wa.
Yes sà.
Yes ma. Mọ́mí, àbíkẹ́yìn lọ́mọ ìyá àbí ẹ tún bímọ lé?
Ó náà làbí kan yìí o.
Àbíkẹ́yìn náà ni. Ẹ gbọ́n tó sọ nísìn, ó lóun ọ̀fẹ́.
Orí rẹ̀ ní ò pé, torí rẹ̀ bá pé, torí mo ti bá mo ti sọ, mo sọ fún un, Kọ́lọ́n jẹ́yìn òbí mọ tẹnu ọkà ni. Níjọ́ tí ìyá ìwà tí wọ́n wá bá mi ń gbà náà la fẹ́ ṣe fírídọ́ọ̀mù fún ní December, tí wọ́n wá tí wọ́n ní ayọ̀ ṣé January, ok, àti January ni a ti ṣe fírídọ́ọ̀mù tán ní wọ́n ní ọ ń wá ọ̀dọ̀ Tìmílẹ́yìn. Mo ní lóòótọ́ mo mọ̀ pé wọ́n jọ ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ torí mi ò gbélé, èmi máa ń wálé, mo máa ń lọ ni, mo mọ̀ pé wọ́n jọ ń ṣe, ṣùgbọ́n gbò ti di pé ó ti lóyún, tó ti bímọ, tó ti pé àwọn kan ló ṣe ní àtọ́jú oyún.
Súná ọmọ, Tọ́jú oyún.
Àwọn kan tí wọ́n ṣe àti àtọ́jú oyún ní àtọ́jú ọmọ lọ́wọ́ wà pé ọmọ kan ń gbọ́ ọmọ bọ̀, kì í ṣe lọ́dọ̀ ti tèmi ń bí o, orí mi ò ní jẹ́ ń gbàgbàkúgbà, mi ò lè gbà o.
Kọ̀wá aróbìn mọ́ ńlọ fẹ́ fẹ́ báyìí.
Èmi ò wá mọ̀ fún, èmi ò mọ̀ fún.
Beauty is in the eye of the beholder. Ẹni tó wu ohun tó fẹ́ fẹ́ nìyẹn. But bọ̀sọ́mọ yín gbọ́ nìsín pé ó sọ pé ilé òun ní ilé rẹ̀ ló ti pé ẹni ìpọ́kàn rẹ̀ ń fa tó tún fi lọ bá ẹni sùn. Tó bá lọ bá ẹni sùn, ilé rẹ̀ ni tó ń padà sí. Ó sì gbọ́ o.
Pé wọ́n ti.
Ó sì gbọ́, ó sì ní tóun ọ̀fẹ́ nù. Àmọ́ ìmọ̀ bóyá yìí náà gbọ́ ọ̀rọ̀ yẹn sá.
Ah, mo kúkú gbọ́ bọ́rí ìdúró mọ́ wà.
Ẹ̀yin wò mí bíi pé kí n mọ̀ dálé ọkọ ẹ̀rú.
Ó gbé pamọ́ tó dà wá láàmú gan.
Ẹ̀ẹ́n.
Àtàwọn ẹ̀gbẹ́ àdàmú gan gan, seriously. Òtítà tó wá síbí báyìí tó ń hẹ̀ ẹ́ pé à ń wá yẹn ló jẹ́ ká kọ́kọ́ padà mú jáde fún wa, tó gbé pamọ́ fún wa.
Wow, màmá, ẹ̀yin jẹ́ sẹ́yìn mọ̀gbà tí wọ́n ń gbé tí ọmọ ìgbélé ìpamọ́?
Ebi jẹta mo dé nílùú mọ́jàkú tí mo ti ń gbàrú tí mo bẹ́ẹ̀ mi ṣe ṣe léyà tán láti padà lọ. Lèmi ti padà lọ ńgbà tí wọ́n wá ní ọ̀rọ̀ dábàá yìí, ọ̀ dábàá yìí tí àsìndẹ́ ní gbọ́dọ̀ mọ́ yọjú o ni mo fi wálé.
Mo ti fún Asíndẹ lọ́rùn pé dandan lá kó yanjú ọ̀rọ̀ yìí. Ẹ rí i pé mò ń béèrè lẹ́ẹ̀kan pé Asíndẹ dà, Asíndẹ dà, Asíndẹ ọ̀dà wàdà, o sì jókòó lé Asíndẹ. Yes, mo fẹ́ fún Asíndẹ ń ṣe. Màmá ẹ̀ dìde, ẹ máa bọ̀ mà, ẹ máa bọ̀ mà. Ẹ bo ipò wo ni ọmọ ẹ̀gbọ́n àbúrò yín yẹn wà tó jẹ́ ìyá rẹ̀?
Ó sì kìíní.
Ṣe ìgbìyànjú wo lẹ ti ṣe láti tọ́jú ẹ̀?
Wọ́n ti wò tẹ́lẹ̀.
À ń tọ́jú ẹ̀.
Hmm?
À ń tọ́jú ẹ̀, ó máa ń rí dókítà.
Máa rí dókítà.
Bẹ́ẹ̀ ni.
Asíndẹ náà lè ràn yín lọ́wọ́ nípa ẹ̀, torí ó máa ń ṣe, Ọlọ́run dẹ̀ máa ń fún un ṣe dáadáa. Tó bá fún wọn lóògùn, ó lè lọ pátápátá, ó máa ń lọ pátápátá. Ṣe gbọ́ ndí mo fi ní kẹ́ ẹ jókòó?
Mo ti bọ́.
Asíndẹ sì lè, ó lè ràn wá lọ́wọ́ lórí ẹ̀.
Ok. Ẹ ṣé sà.
Ó lè ràn wá lọ́wọ́. So ṣé kí n bá a sọ?
Kò sí problem.
Àbẹ́fẹ́ rò wò?
Kò sí problem. Màá sọ fáwọn ọmọ ẹ̀, àwọn ẹ̀gbọ́n Ó láwọn ẹ̀gbọ́n.
Ẹ lọ rò ó. Ẹ ṣe lè ọ̀lẹ́gbọ̀n ni? Tí wọ́n sì rí dáadáa?
Bẹ́ẹ̀ ni, wọ́n wà òkè dáadáa, gbogbo àwọn wọ́n ráwọn ẹ̀gbọ́n ẹ̀.
Ó sì lábúrò náà?
Ó ní last born.
Tọ, last born versus last born. Àwọn last born sì máa jiná, wọ́n máa yanjú, ṣùgbọ́n ò yíwọ́ rárá. Wà nílé ọkọ kan, o tún ń pe ọkùnrin mi. Ṣé kò wù ọ́ ni àbí? I don't understand. Lẹ́yìn tí wọ́n tọ́jú ọmọ yẹn tán sìn, wọ́n gan òkú mẹ́rin tó lọ ọmọ gan. Gbogbo tá à ń sọ yìí náà, ọkàn ń wò náà ni àbí sọ́mọ̀ ni?
Kò mọ̀.
Ó mọ̀. Yes, tọ ẹ dìde màmá. Ọmọ yẹn dà? Ta ló gbé lọ́wọ́? Bóòlù ẹ̀yìn ṣe jẹ́? Ẹ̀gbọ́n ta ni? Ẹ̀gbọ́n, ok, ẹ̀yin náà, ok, ẹ̀yin lẹ provide òun lọ́jọ́ yẹn. Ok. Sẹ́yìn náà faramọ́ kí àbúrò yín fẹ́ ọmọ ẹ̀? Ìyàwó tó fẹ́ fẹ́ tiẹ̀ nìyẹn. Ẹ faramọ́?
Oró ń rí mi lójoojúmọ́ ńgbà tó lóyún, kò wá bá mi kó sọ fún mi.
Ah.
A jọ ń gbàdúgbò ni.
Ẹ ó ṣe sọ fún ìyá yìí, obìnrin níbi tiẹ̀ náà náà.
Ọlọ́rọ̀ mi ni o.
Ah.
Kódà ilé rẹ̀ ni ó ti jẹ láàárọ̀, ni ó jẹ lọ́sàn-án ni ó
Àyíká ẹ lóyún nù.
A lè jẹ́ ilẹ̀ lóyún kó sì mọ́ sọ fún yín gbà náà. Kí ló dé? Ó lẹ kó sọ náà, wọ́n fi kí ní ìbágbó àdúgbò jẹ́ sóò ti láago, ó yẹ kó sọ náà. Yes, ọ̀rẹ́ mi, ní tó fi sọ ni a lè gbọ́dọ̀ tẹ̀lé òfin. Àwọn ọkùnrin yìí, wọ́n tọ́jú oyún, wọ́n tún tọ́jú ọmọ. Tí ẹ bá wò pé àwa la ní ọmọ tó wà lọ́dọ̀ àwọn ẹni, ẹ̀yin ó wá sọ pé òkè o, ọmọ yìí ọmọ wa ni, a fẹ́ gbà á torí pé ó dá wa lójú, a fẹ́ ṣe DNA test. Àwọn wa gbọ́dọ̀ sọ pé no, àwọn ò gbà wọn tó bẹ́ẹ̀. Ẹ wàá bá wa, àwọn wàá kọ̀wé fún yín, àtẹ̀yìn àti ọmọ nìkan. Ẹ wàá lọ ṣe DNA test. DNA test yẹn ni wàá sọ pé ẹ̀jẹ̀ tá a rí yìí o, tarákùnrin ni ọmọ yìí o, àbí ẹ̀jẹ̀ tá a rí yìí o, kì í ṣe tarákùnrin yìí o. Láàfin mọ̀ pé ókè o, ọmọ yìí ọmọ rẹ ni, máa gbé lọ. But pending the time tó o bá tí ì ṣetán láti ṣe DNA test, DNA test yẹn ni ó fún ẹ ní approval láti gba ọmọ láti ibi tó wà bọ́ sọ́dọ̀ rẹ̀ tí ó di tiẹ̀. Ṣùgbọ́n gbogbo obìnrin lọ́mọ ẹni tó lóyún fún, mo ti gbọ́ ọmọ lọ fún lágbájá, òfin ò ríran rí, òfin ò faramọ́. Ní tó fi faramọ́ ni DNA test. Ẹni tí ó sì wò pé nǹkan ń wà níbì kan ní ó lọ wá àmì wá pé ẹ wo àmì yìí, èmi mo ní kíní, ẹ bá ń gbé, ẹ ti gẹ̀ẹ́tẹ̀ bẹ́ẹ̀ yẹn. So for that, nígbà tí wọ́n sọ pé ọmọ yẹn, ọmọ oṣù mélòó lẹ pè báyìí? Ọmọ oṣù 9 ìní báyìí, só sì mọyàn, ó sì mọyàn lọ́wọ́. Ìgbà tí ọmọ mọyàn lọ́wọ́, tí ìyá rẹ̀ sì kúrò lọ́dọ̀ tiyín, tó sì jẹ́ pé ọ̀dọ̀ yín ló yẹ kọ́ ọmọ wà, kí ni a fẹ́ ṣe báyìí? Sáwàá torí ìrìn ìyá rẹ̀ á wàá gbọyàn lẹ́nu ọmọ ni? Ẹ̀yin ò sì ní fọ́mọ lọ́yàn, òun náà ní ó fọmọ lọ́yàn. Òun ló sì ń hùwà bó ṣe ń hùwà yìí. Ṣé kó padà sílé yín kó fọ́mọ lọ́yàn ni, àbí kó mọ gbọ́mọ lọ tí ọyàn ó fi tọ́hún èè gbọ́yàn lẹ́nu ọmọ? Torí pé ẹni tí Yorùbá máa sọ gan pé bẹ́ẹ̀yàn bá ń fọ́mọ lọ́yàn lọ́wọ́, nǹkan kan tí Yorùbá máa sọ òun, iṣẹ́ ò ti kọjá abẹ lọ́dọ̀ ilé yìí. Kọ́lọ́run bá wa wo ọmọ dáadáa ni, wọ́n máa fa kíní bí ọyàn wọ́n sì máa sọ nílẹ̀ Yorùbá. Now, kí ni advice yín?
Ẹ ṣé, Alhaji.
Ẹgbẹ́ nu sí mike.
Ẹ ṣé, Alhaji, mo dúpẹ́. Advice mi fún ni pé kò lè dọ́dọ̀ mi mọ́, kò lè gbénu ilé mi mọ́.
Kó wàá lọ ọmọ yín tó wà lọ́wọ́ rẹ̀?
Tó bá jẹ́
tí ọmọ sì mọyàn lọ́wọ́.
Tó bá wá tó ibi tó bá lè dúró sí, tí ó bá ti mọ tọ́jú ọmọ, kó dúró síbẹ̀, torí pé bó ṣe wà yìí, n tó ṣe nínú ayé mi ló ń lọ yẹn.
Ìgbà wo ni ẹ wà ṣé tó bá ọmọ bá fọyàn lẹ̀ lẹ́ wá fẹ́ gbà, torí yóò disturb ẹ̀ nílé ọkọ mi tó ń lọ.
Kódà tó bá lè gbélẹ̀ fún mi, màá gbà Aláàjì.
No, ọmọ mọyàn lọ́wọ́.
Náà mo sọ pé pẹ̀lú bó ṣe mọyàn lọ́wọ́ yẹn, tó bá gbélẹ̀ fún mi, ọba tó ni mí ò fún mi wò. Mi lè advice pé ó lè wánu lé mi wá, ó ti kọjá, torí n tó ṣe tí èèyàn ò lè sọ lórí afẹ́fẹ́ gan kì í ṣe kékeré. Bẹ́ẹ̀ ni sà.
Èyí tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan pé ó bẹ duet gan ìfaramọ́.
Ẹ̀yẹ Ọ̀tọ̀
Ìfaramọ́.
Ẹsẹ̀ kan nínú.
Ọ̀tọ̀ nìyẹn, ìwọ̀nba nìyẹn.
No, èyí tó bá jẹ́ pé àdánwò ni, ẹ má fi bù.
Àfi bù ṣe bẹ́ẹ̀ mi mo tẹ̀lé lọ sí ilé ńlá, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo tẹ̀lé lọ ilé ńlá.
Kó forí àgbà méjì bọ́ koto, àwọn kápẹ́ kápẹ́ orí àgbò méjì bọ́ koto tó bá wọ àárín.
Mọ bàjẹ́ torí ilé ọkọ mi, àwọn ẹbí ọkọ mi tó fẹ́ nìyí.
Rárá o, rárá sà.
Ọ̀tẹ̀lé wa ilé bàbá o.
Ó dọ̀.
Ẹ máa gbọ́, ṣé bó ṣe wà yìí?
Ọ̀tẹ̀lé alọ́lé o.
Ṣé bó ṣe wà yìí? Bó ṣe wà yìí, òun gangan bó ṣe wà yìí, òun gangan ò mọ ibi tó fẹ́ darí ọ̀rọ̀ rẹ̀.
Ẹ kò mọ̀, ó ti mọ̀.
Ọlọ́run ràn lọ́wọ́.
Ìwọ ni ọ̀fẹ́ mọ́.
Bẹ́ẹ̀ni.
Emmanuel ló wọn fẹ́. Ṣé mo gẹ̀ẹ́tì orúkọ Emmanuel àbí? Emmanuel ló wọn fẹ́.
Ọ̀tẹ̀lé mi relé o.
Ẹ ilé Emmanuel ní lọ ẹ sọ̀dọ̀ yìí.
Ẹ̀jẹ̀ gbé pọ̀ ní.
Kò tẹ̀lé mi lọlé o.
Kò sí wàhálà, alhamdulillah.
Màmá kàn ní kò tẹ̀lé àwọn lọlé ni ní January.
Ẹ súnmọ́ mic, ẹ jẹ́ ẹgbẹ́ súnmọ́ mic.
Ní January, àwọn mọ́mí Usman pè mí pé kò sí nílé, ó ti lọ sọ́dọ̀ màmá ẹ̀. Mo dẹ̀ lọ wò ń bẹ̀. Ó dà pé ó hùwà kan gbà yẹn tí gbogbo ẹ̀ ṣàdàríwò. Mo lọ wò ń bẹ̀, mo bá mi ò bá ń lé ilé àwọn màmá Tìmílẹ́yìn ni mo bá ń bẹ̀ lọ́dọ̀ màmá Tìmílẹ́yìn. Wọ́n ń ro àmàlà lọ́wọ́ ńjọ́ yẹn gan ni tí mo bá ń bẹ̀. Mo wá pè é pé ń gbọ́, kí ni tó ṣẹlẹ̀ tó fi gbólóhùn tí ò dálẹ̀ nù lé pé ọkọ ẹ̀kọ́ ló lọ ọmọ? Ó wá ní ẹ mọ́mí Usman àtàwọn àbúrò Usman ń bú òun. Òun ni mo ní tán bá wá ń bú ẹ, tó bá fẹ́ kúrò nù lé, kì í ṣe pé wàá sọ pé ọkọ ẹ̀kọ́ ló lọ ọmọ. Mo dẹ̀ lọ bá màmá, mo ní màmá, ẹ kìlọ̀ fọmọ yín o, àwọn kan ló ṣe súná ọmọ, àwọn náà bọ́ oyún náà ṣe gbogbo ẹ̀, ẹ kìlọ̀ fọmọ yín, ọmọ yín kọ́ ló lọ́mọ o. Àwọn náà bá ní ẹ.
Látìgbà náà ni mo ti fọmọ, mo ti fà lé yín lọ́wọ́ tẹ́ ẹ ti mú lọ o. Àtìgbà náà mo ti fà lé yín lọ́wọ́ tẹ́ ẹ ti mú lọ.
Èsì tí màmá fọ̀ fún mi ń jọ yẹn ni pé báwọn náà ṣe ń gbọ́ nìyí tó sọ pé òun ló ń lọ́mọ, tó bá lòun ló ń lọ́mọ, kò sí nǹkan táwọn fẹ́ ṣe sí i. Ẹ̀yin ọmọ wọn ni màmá gan wà lọ́jọ́ yẹn tí Ọlọ́run rí mi o, ẹ̀yin ọmọ wọn náà wà lọ́jọ́ yẹn. Bọ́rọ̀ yìí dẹ̀ tún ṣe wà yìí, Tìmílẹ́yìn ó ní intention pé ìyàwó òun ni òun fẹ́ fẹ́.
Èyí eléyìí?
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, Emmanuel ló fẹ́ fẹ́.
Bẹ́ẹ̀ ni, ẹ Tìmílẹ́yìn lẹ́yìn náà ń pè fún wa pé òun fẹ́ fẹ́. So pé wọ́n sọ pé kò tẹ̀lé àwọn lọ sílé yẹn, ó sì máa tẹ̀lé, ó sì máa tẹ̀lé, kí wọ́n wá má di wàhálà fún wa tá tún máa dààmú káàkiri.
Kò lè tẹ̀lé o.
Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Kò lè tẹ̀lé o, lẹ́yìn ká ẹ máa mú nǹkan yín lọ, ẹ̀yin lẹ́ni.
Reason tó jẹ́ kí àwa gbà sọ́dọ̀ nígbà December yẹn ni wípé kò lè wá sọ́dọ̀ wa ká sọ pé àmọ́ pé kọ́ ìyá ká yọ pé bóyá wọ́n jọ ń fẹ́ra, torí àdúgbò lájọ wa, èmi àtàntí ọ̀rẹ́ ni wá, àjọ máa ń ra aṣọ kan náà ni. Torí gbà tán wà gan, àǹtí ẹ̀ pè mí pé hello mọ́mí Ayọ̀sẹ̀ bá wọn rí ládùúgbò páwọn tí ń wà ni wọ́n pè mí fún mi dẹ́ rí mi mọ̀ pé wà lọ́dọ̀.
Ìgbàsọ́dọ̀ yín gbà yẹn kì í ṣe pé ìyàwó àbúrò mi ti dé, pé àjọ mọ́ra ládùúgbò ni.
Gbogbo ìgbà tí ó mú ẹjọ́ wọn wá sí Oríyọmí, ìgbà yẹn lèmi bímọ sí. Ó tẹ̀lé mi lọ bí tí mo ti ṣe némi, torí ìdíwé bá ṣe múra wa, àmúra wa ní mú pé yàtọ̀ fún pọ́ńfà àbúrò mi, àdúgbò lájọ ń gbé, kò lè dọ́dọ̀ mi kí n sọ pé.
Tìmílẹ́yìn, Màmá ní kò ní tẹ̀lé àwọn, ìwọ sì ní kó tẹ̀lé wọ̀.
bàtà mi mọ̀ rí.
Gbẹ́nu sí máì kó sọ̀rọ̀ sókè. Èwo ni wọ́n fẹ́ kó tẹ̀lé ẹ lọ lé? Ṣé bó o ti gbalé?
Bẹ́ẹ̀ ni sà, but nǹkan tí mi bá ti sọ ni mi lè kọ́ sí wọn lẹ́nu sà.
O lè kọ̀rọ̀ sí mọ́mí ẹ lẹ́nu?
Bẹ́ẹ̀ ni.
Ọmọdé ò lè kọ̀rọ̀ sí mọ́mí òun lẹ́nu. Kí ni a ṣe báyìí? Súnmọ́ kínní, kí ni a ṣe? Ọmọ ta ni wọ́n wá fẹ́ tẹ̀lé lọ́nà méjèèjì? Ẹ̀gbọ́n ìyá rẹ ni, kí ló kọ rẹ? Àwọn Usmanu ni àbí Tìmílẹ́yìn nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta? Ẹ̀gbọ́n mọ́mí ẹ dẹ́ rojú wọn.
Kò lè lóun tẹ̀lé mi, èmi tí ò kì torí mi àbíjọ́ tó ti wá dídìgbò tí mo ti ń wá bí ṣókí mi ẹbí lé.
Kò kí yín.
Kò ṣebí ṣojú gbogbo kò kí mi, kò kí mi mọ́, mo ti dọ̀tá ẹ̀. Torí pé mo sòdodo fún, mo ti dọ̀tá.
Ẹ̀yin ló lọ́wọ́ tẹ̀lé lọ léfa.
Èmi kọ́ ló máa tẹ̀lé, Tìmílẹ́yìn ló máa tẹ̀lé.
Ó kí wọn.
Mo kí wọn nígbà tí wọ́n dé lọ́sẹ̀, wọn ò gbọ́ ni.
Wọn gbọ́.
Wọ́n fi fóònù sétí.
Ok, ẹ̀yin náà ẹ̀ wá rìsífù kọ̀ọ̀tàn látọ̀sán. Onídìí ìtọ́jú gidi, ìtọ́jú gidi. Mo sì mọ̀ pé Ọlọ́run ó jẹ́ kí ẹlẹ́dàá rẹ̀ ọ̀rọ̀ mọ́ àwọn àtọ́jú. Mélòó ló kù? Yes, ó ti wá di ibi ó débi tó lóògùn tí ń sàbáyé. Màmá,
Yes, sir.
ẹ fi pé ẹ ń fi ẹ̀tọ́ ẹ wá jókòó mà, ẹ ń fi ẹ̀tọ́ Tìmílẹ́yìn ẹ fi ń dùn, ẹ ń fẹ̀tọ́ dùn Tìmílẹ́yìn dùn.
Torí kúnnà.
Tìmílẹ́yìn fẹ́ kí lórúkọ rẹ?
Àmídá.
Àmídá. Látàárọ̀ tá a ti ń bọ̀ ní tiẹ̀ béèrè ọkọ rẹ̀. Tìmílẹ́yìn fẹ́ kí Àmídá tẹ̀ ló ń lọlé, ẹ̀yin ní rárá.
Èmi ò fọwọ́ sí, mi ò fọwọ́ sí o.
But ó wù ú.
Gbogbo bó ṣe rìnrìn àjò rẹ̀ kò lè jẹ́ ń fọwọ́ sí, toró ti rìn ní rọ́ọ̀fù, kò rìnrìn àjò tọ́tọ́.
Màmá, a lè fi igi tó lọ fa ìlà tó tọ́. Igi tó lọ, a lè fi fa ìlà tó tọ́.
Rárá o.
Kò ṣeé ṣe, ó ṣeé ṣe, ó ṣeé ṣe.
Kò ṣeé ṣe o.
Àtúnṣe wà, ó ṣeé ṣe.
Ah, rárá o.
Ẹ faramọ́ rárá?
N faramọ́ o, n faramọ́.
Wow.
N faramọ́ o.
Ẹ gbà, ẹ fẹ́, kò wù yín níyàwó ọmọ?
Rárá o.
Ẹ kọ́?
Ah, mi ò fẹ́ o. Èmi ò wulẹ̀ mọ̀ ń yàwó tẹ́lẹ̀, n ò torí n ò rí ìrídìí ọ̀kan n mọ̀ ń yàwó o.
Rárá, màmá, ẹ dìde, ìyá wa, àǹtí, ẹ máa bọ̀. Bọ̀ ẹ̀yin ti mọ ọmọ yìí gẹ́gẹ́ bí ìyàwó àbúrò yìí.
No, mi mọ̀ bí ìyàwó.
Ẹgbẹ́ ẹnu sí mike.
Mi mọ̀ bí ìyàwó àbúrò.
Ẹ kàn mọ́ ládùúgbò ni.
Bẹ́ẹ̀.
Bọ̀ àbúrò yín ti ṣetán láti fẹ́ ẹ̀ náà. Ok, ẹ̀yin tẹ́ ẹ bá wa gbà sọ́dọ̀ ń jò ní nígbà tí ó kú òǹlé wọn tó ní wọn kan náà lóyún, ṣé ẹ lè bá wa gbà sọ́dọ̀ báyìí?
No, àgbà sọ́dọ̀ náà gbà yẹn, ọ̀dọ̀ mọ́mì rẹ̀ ló wá.
Ẹ bọ̀.
Ọ̀dọ̀ mọ́mì rẹ̀ ló wá, ó dẹ̀ ń ṣeré wá sọ́dọ̀ wa kó torí kò.
báyìí Ṣé ẹ jẹ́ ọmọ ìṣeré lọ́dọ̀ yín lálẹ́?
Ah, rárá o, ilé tèmi ti kún.
Ní èyí ti kún. Ẹ dìde, ẹ̀gbọ́n mọ́mí ẹ̀dá. Ọ̀rọ̀ ti di ẹ̀kọ́ tí ò léwé tágbàlagbà gbà, àìsí ìlémọ̀ burúkú fẹ́kùn pàjẹ́. Kí lẹ́ẹ̀ ti ṣe ọ̀rọ̀ Àmídá? Àwọn Tìmílẹ́yìn láwọn ọ̀fẹ́, àwọn Usman náà láwọn ọ̀fẹ́. Kí lẹ́ẹ̀ ti sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ Àmídá? Àbí wọ́n ní kí ìbáni ọ̀yẹ́rí gbọ̀ngbọ̀n lákọ lọ́rọ̀ ní kan lọ́rọ̀.
Aláàjì.
Má.
Yóò padà lọ́dọ̀ Tìmílẹ́yìn. Ṣe rí bó ṣe wà yẹn, àárín yẹn ò yé mi. Àwọn méjèèjì ló jọ yé. Gbogbo èyí tí màmá ń sọ yẹn, wọn bá wọn gbé wọn gbélé. Láti June 1 ló ti wà lọ́dọ̀ Tìmílẹ́yìn di àárọ̀ yìí.
Kèsè mi mo bí mọ́ ni.
Ẹ Ẹ kọ́ lọ́mọ.
Ayo. Kèsè mi mo bí mọ́ nù. Lóòótọ́ ìgbélé o, tí n bá sì ti lọ kútú wenjì mi, àá pàdé láyọ̀ ni.
Ó gbọ́n tí màmá sọ bẹ́ẹ̀, màmá kan jí o fẹ́ n tó wù ọ́ nìyẹn bẹ́ẹ̀ wọ́n náà, because tó o bá bẹ màmá sí, tó o bá lọ gbẹ̀yìn dọ́dọ̀ rẹ, aburú ni òyìn ò dáa o. Ṣé kí n bẹ́ẹ̀ bẹ̀ wọ́n?
Sọ́dọ̀ gbogbo tójú rẹ̀ bá rí kọ́ máa rán ní òun ní bá dá sí i, kọ́ mọ́ pè mí, kọ́ mọ́ pè mí o.
Ṣé n bẹ́ẹ̀ bẹ̀ wọ́n? Ṣé n bẹ́ẹ̀ bẹ̀ wọ́n?
Nǹkan tí mi bá ti sọ ni sà.
Nǹkan tí mọ́mí ẹ̀ bá ti sọ ni. Ó tẹ́ di ọdún mélòó?
Sá.
Ó tẹ́ di ọdún mélòó?
Mo ti pé 22 years.
22 years.
Bẹ́ẹ̀ sà.
Ìwọ náà sì kéré, wọn kékeré ni ẹ. Mami, kódà bí òsì vacant room nínú ilé yín, ẹ̀yin àti ẹ̀ ọjọ́ sùn lálẹ́ yìí, kúrò láì ṣèṣe ọmọ àbúrò yín ni, torí ipò táàbúrò yín wà. Àgbélébùú tí yín nù tí ẹ máa mú lọlé.
Ọmọ wa ń kọ́.
Ẹ ṣeun. Ẹ máa mú ọmọ náà lọ pẹ̀lú ẹ ni nígbà tó ọmọ ti mọyàn lọ́wọ́. Ká ní pé ọmọ ti já lẹ́nu ọmú nìsín ni, á gbé fáwọn Usmanu kan máa tọ́jú ẹ̀ títí títí mi lẹ́yìn ó fi pé òun ló ń lọ ọmọ o, òun fẹ́ ṣe DNA test o, kán bóun gbọ́ ọmọ kan ṣe DNA test o. Tó bó DNA test bá ti pé 3 Kí ni mọ́gàjì? 220. Ẹ àwọn àtọmọ nìkan ni, ọmọ kan ni 220 àbí wọ́n jẹ́ 300 orí méjì.
Tìmílẹ́yìn náà ti sọ ọgbà yẹn pé òun fẹ́ ṣe DNA.
Tìmílẹ́yìn sọ́ngbà ní pé òun fẹ́ ṣe DNA.
Ó sọ. Ó sọ. Gbọ́ ìyàwó, ṣé kò sọ? Ó lẹ́nu.
Ìyàwó dá wọn lóhùn.
Ṣó sọ bẹ́ẹ̀ àbí ò sọ bẹ́ẹ̀? Àṣojú ẹ̀ ló fi sọ, ó lóun máa ṣe DNA, pò ló ń lọ mọ́.
Tìmílẹ́yìn gbọ́.
Ọmọ tó ṣe súná rẹ̀ tó ra nǹkan.
Mi ṣe Mi ṣe DNA sá.
Wọn ò ṣe DNA.
Bẹ́ẹ̀ sà.
Ọmọ tó ra nǹkan, ọmọ tó ṣe kó ń lọ́tọ́yún tí ó lọ ṣe DNA ẹ̀.
Ìnígbà kẹ́ gbọ́yàn lọ́nà ọmọ ìbáyìí, because tá a bá ní ẹgbọ́yàn lẹ́nu ẹ̀ torí pé òun lọ sọ́dọ̀ yín, á deprive ọmọ yẹn, ó dẹ̀ wáyé tiẹ̀ ni.
Ó ti pé 9 months.
Ó ti pé 9 months.
Wọ́n gbà.
Kí wọ́n gbà á ẹ́.
Nǹkan kan ò ní ṣe, kò sí nǹkan tó máa ṣe.
Àmì sórí níbi tá a wà yìí, ọmọ ní choice lọ títí wọ́n mọ̀ lẹ́kú ẹ dá eku tó dá yìí dẹ̀ ni mọ̀ ń jẹ́ dá. Ah, Mọ́gàjì, kí ni jẹ́ pé ọtí mi lórí ìwọ náà pè mí. Ẹ dákun, ẹ tẹ̀lé wọn ká lọ parí ìyókù ní ìtí àṣọ. Mọ́gàjì ó parí, yóò take care of from there. Ẹ ṣeun.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.